Ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ààrẹ Laji Abbas yín náà ni o. Tó mo kí lọ́balọ́ba o, mo kí gbogbo òjòyè, mo kí tọmọdé wa, mo kí àgbà o, mo kí gbogbo ọmọ òtù òjíire, mo kí gbogbo ládéládé o, mo kí gbogbo ọrùn lẹ̀kẹ̀, mo kí gbogbo àwọn arúgbó tí ń tẹ̀pá, tí ń tẹ̀pá àgbà, mo sì kí gbogbo ọ̀dọ́ tá a légun, tá a lè fò láti ibìkan sí ibìkan. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ẹ kó àbọ̀ sórí ètò yín, ìtàn wa, Ìtàn Yorùbá. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún ètò yìí, Ìtàn Yorùbá, tó ṣe wípé gbígbó lílọ bíbọ̀ wa ẹ̀yin lẹ́ ń jẹ́ ó ṣe ṣe. Láìpẹ́ ìlà tó fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021 léyìí tá a fẹ́ lọ sí ìpínlẹ̀ méjì, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Á sì dé àwọn ìlú mẹ́ta mẹ́ta tó ṣe pàtàkì ní àwọn ìlú wọ̀nyí, á tó dé àwọn ìlú míì náà pẹ̀lú.
Mo ní wò má tẹ̀.
Àwọn tá a bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ rí i pé mi sábà sọ, àmọ́ ẹ má bá wa ṣíà ètò yìí, ẹ má bá wa ṣíà, ẹ má bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn káàkiri tìbútòrò àgbáyé, torí ọ̀rọ̀ alẹ́ ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ Yorùbá ni.
Ọmọ àwòye lẹ́rù bí sọ́yà, wọ́n ní ìwògbè lẹ́bọ̀ ẹ̀.
Yorùbá, Yorùbá, ẹ jẹ́ ká wò ó ìwòpè, ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ á jọ wò ó.
Bó bá lọ sọ́nà ìṣòwò ẹ, gbé wò pé ọkọ̀ rẹ, wò ó kedere, ìwògbè lẹ́bọ̀ o.
Ìjẹ́ wo ọkàn rẹ o, ṣé o nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá? Wo ọkàn rẹ, bó o lo ṣe nífẹ̀ẹ́ ọmọ Yorùbá sí. Wo ọkàn rẹ, ṣé kìí ṣe àwọn tó ṣe pé tí wọ́n bá ti rí owó, àwọn tí wọ́n ń tàràn Yorùbá, àwọn náà ni ìwọ náà bí?
Ojú ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀, bó mọ̀ bó mọ̀ o, kó lórí ìlú wòrà rẹ̀, kí ìjòyè wòrà rẹ̀ wò, ẹ wò, ẹ máa wò kedere.
Tí n bá Sọ̀tàn tí n bá sọ pé ojú mi rí tó nílẹ̀ Yorùbá, mo mọ tó ń kálukú bá ń ṣe. Bí ọba bá sọ̀rọ̀, mo mọ tó bá wí, mo mọ tí ń bẹ nínú ọkàn rẹ̀, mo mọ tí ń sọ síta. Bí ìjòyè bá sọ̀rọ̀, bí olóṣèlú bá sọ̀rọ̀, ojú mi dá ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò síbi tí mi ò rí, kò síbi tí mi ò rí. Ẹ̀rí tí mo bá ń sọ ìtàn tí táwọn èèyàn bá pè mí, tá bá tẹ̀ tó ń bá mi sọ̀rọ̀ bá ní ẹ̀ ìtẹ̀ ń wò tọ̀ ọ̀tọ̀ ní bó ṣe rí. Láìpẹ́ nìkan lára àwọn ẹnìkan pè mí, mo wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún un, mo wá yànnàná ọ̀rọ̀ pé ó rí i pé mo máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlá gbẹ́mì tí ò ṣeé tú ta, èyí tó bá ṣe é sọ á sọ, àmọ́ mo mọ̀ ọ́ o, ọmọra rẹ, mo mọ̀ ọ́, ọmọra rẹ.
Olùkọ́ wòra rẹ̀.
Nígbà tí tá a bá gbàgbé, ní ìgbà kan tó di wípé ìjọba àpapọ̀ wọ́n ń dẹ ọdẹ olóyè Sunday Ìgbòho, ṣàdédé la gbọ́ o wípé Fani Káyọ̀dé ó pe olóyè Sunday Ìgbòho. Nígbà tá a rí làbá rí pẹ̀lú olóyè Sunday Ìgbòho tó ṣe pé omi ń jáde lójú olóyè Sunday Ìgbòho ńjọ́ náà, tí Fani Káyọ̀dé ń fọwọ́ gbà lẹ́yìn pé fọkànbalẹ̀, kan kò ní í ṣe ẹ̀mí rẹ̀. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, mo jáde nígbà náà, mo ní ọ̀dàlẹ̀ ni Fani Káyọ̀dé. Tẹ́ ẹ bá ti gbàgbé, ẹ lọ tó fídíò náà wò. Mo ní ọ̀dàlẹ̀ ni. Mo dẹ̀ pariwo, mo ní ẹ̀rọ sọ pé tó bá rí owó yóò ta ìran rẹ̀. Mo ní ṣé bàbá wo Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣé wọ́n mọ̀ tì ní? Mo pariwo ńgbà náà, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀. Àwọn èèyàn pè mí káàkiri tìbútòrò àgbáyé, wọ́n ní ààrẹ òpìtàn, tẹ́ ẹ bá lóǹkẹ̀rọ olóyè Sunday Ìgbòho lọ́wọ́, ẹ pè é, ẹ bá Sunday Ìgbòho sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá láàrí tí wọ́n ń ṣe bí ọ̀rẹ́ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n dòyìká olóyè Sunday Ìgbòho.
Ó láyé ti bàjẹ́ o.
Fani Káyọ̀dé ń fi olóyè Sunday Ìgbòho lọ́kàn balẹ̀ lórí irọ́, lórí asán. Gbogbo bí ẹ ṣe lọ tí wọ́n kọlu ilé olóyè Sunday Ìgbòho, èmi máa rò pé Fani Káyọ̀dé ló yẹ kó máa léwájú àwọn tó ń jà yí pé ẹ já ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn o lórí bí wọ́n ṣe lọ pa èèyàn méjì sílé olóyè Sunday Ìgbòho. Ìrí tá àtúrí ni pé nínú àwọn ikọ̀ tí bàbá wọ̀ ní rìsá tó yàn, Fani Káyọ̀dé tún bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹnu àtẹ́lu àwọn ikọ̀ yìí pé ọlọ́wọ́ kan jẹ̀mọ́ nínú. Àmọ́ àwa máa ń wo nǹkan, a máa wo ibi tí nǹkan lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ẹ wà nínú òkùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ sì rò pé wọ́n ń ṣiṣẹ́ fún yín, wọn ò ṣiṣẹ́ fún yín o. Àpò ara wọn ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ọ̀tá pọ̀ o. Ìsìn bẹ́nu àwọn kan tẹ́ ń gbé ṣépè tó ṣe yí pé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ó sì ń bẹ́nu àwọn tẹ́ ń ṣàdúrà fún tó ṣe pé àdúrà tọ́ sí wọn lóòótọ́. Àwọn kan ń bẹ tó ṣe pé ẹni èpè ni wọ́n tá yóò fi parẹ́, ẹni èpè náà wọ́n mọ̀ jẹ́.
Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀.
Ayé le o, ayé burú, ṣọ́ra o, ṣọ́ra o. Mo máa ń sọ fún yín pé sẹ́nìkan ọmọ Yorùbá tó mi. Yorùbá burú, ẹ sì ṣọ́ra fún àwọn alábọ̀dé Yorùbá. Àwọn kan wọ́n bá wa débi tá a dé yìí, àwọn kan wọ́n sọ wá di bá a ṣe dà lónìí.
Owó ẹ̀yìn ló gbòde.
Fani Káyọ̀dé yín kan náà làwa gbọ́ o, epo ti parí iṣẹ́ tí wọ́n rán o, ó ti parí iṣẹ́ tí wọ́n rán o, ó ti lọ sàbújá, ó ti lọ fàbọ̀ fún bàbá. Fani Káyọ̀dé ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú bàbá tó ń ṣèjọba. Ní tèmi o, kìí ṣe tuntun kí àwọn èèyàn ọmọ bọ́ látinú ẹgbẹ́ kan bọ́ sínú ẹgbẹ́ kejì. Bọ́lọ̀ ń ṣe dá wa láfíríkà nu, àríjẹ ní mọ̀dàrú ni wá. Ṣùgbọ́n ohun gbogbo ló ti ẹ̀yẹ nǹkan.
Okùn ọrùn ọ̀yọ́ kò yọ ẹdìẹ, okùn ọrùn bá sì yẹ ẹdìẹ, kò yọ ẹni tó fà á lọ́wọ́ pé adìẹ mo fokùn ọrùn sí òmò fà á. Ẹ̀rù wá bà mí lónìí, àyà mi já, mo wá rí i pé òmìnira ilẹ̀ Yorùbá yóò pẹ́ o, yóò pẹ́ o, yóò pẹ́ o. Mo rí i pé òmìnira ilẹ̀ Yorùbá yóò pẹ́. Ààrẹ òpìtàn ti kúrò lẹ́ni tí ó máa fi ẹ̀kọ́ taná fún wa. Ó dà pé àsìkò tó kí n wá ká aṣọ lójú aráyé. Òmìnira Yorùbá yóò pẹ́ o, torí gbogbo àwọn tá a gbójú okùn lé ọ̀jẹ̀ ni àgbà. Fani Káyọ̀dé yìí ló ń bá Nnamdi Kanu ṣe o. Fani Káyọ̀dé ló wà lára àwọn tó ń ti àwọn kan ẹ bá wọn Yíbò ṣe, tẹ́yìn àtàwọn Yíbò bá jọ fọwọ́sowọ́pọ̀ ìlòmìnira yóò fi yá. Iṣẹ́ tí wọ́n rán ní ń jẹ́ o, iṣẹ́ táwọn Fúlàní rán ní ń jẹ́. Ó yìí ti parí iṣẹ́ náà. Nnamdi Kanu ó ti wọ gbàgà. Olóyè Sunday Ìgbòho ó ti ṣe kí ni o, bàbá ti kúrò lórílẹ̀‐èdè, wọ́n ń bẹ ní àtìmọ́lé ní Benin Republic. Fani Káyọ̀dé ti parí iṣẹ́ rẹ̀, ó ti lọ fàbọ̀ fún bàbá tó rán o. Iṣẹ́ owó rẹ̀ ní í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá mọ̀ yìí pé Fani Káyọ̀dé ń ṣiṣẹ́ fún ìjọba àpapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá mọ̀ pé látọdún tó lọ mọ̀ pé Fani Káyọ̀dé ń ṣiṣẹ́ fún ìjọba àpapọ̀. A sì ń pe àwọn èèyàn ṣàkíyèsí. Nígbà mo rí pẹ̀lú olóyè Sunday Igboho, mo jáde, mo pariwo, mo lọ́gùn tó ọ̀pọ̀lọpọ̀ ń bú mi ńgbà náà. Ṣe wá rí àbẹ́ rí báyìí?
Ìwògbè lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, gbé wògbé ọkàn rẹ, kò wọ̀ kọ́kọ́ ojú. Gbé wògbé ọkàn rẹ, kò wọ̀ kọ́kọ́ ojú.
Àmọ́ ẹ̀yin ẹgbẹ́, ẹ̀yin tẹ́ ẹ gba Fani Káyọ̀dé náà sọ́dọ̀, ẹ jẹ́ n rán yín létí ìtàn kékeré kan. Ní ìgbà ayé Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà, Èkìtì ń bẹ ní abẹ́ Ìbàdàn nígbà náà lọ́hùn. Wọ́n wá fẹ́ gbìyẹ́ páwọn ò ní sí lábẹ́ Ìbàdàn mọ́. Wọ́n wá láwọn fẹ́ padà nígbà tí Ọ̀yọ́ ọjọ́un tó gún fọ́ tọ̀yọ́ tú. Ìlọrin ti ń jẹ gàba lórí àwọn ilẹ̀ Èkìtì. Ilẹ̀ Ìjẹ̀ṣà nìkan ni wọn ò rí kó. Ìgbà táyà agbára bọ́ sọ́wọ́ Ìbàdàn, wọ́n gbalẹ̀ délé Èkìtì. Àmọ́ ayé ìjẹkújẹ Ìbàdàn náà wá pọ̀ nígbà náà.
Kí dókítà wòra rẹ̀, kí nọ́ọ̀sì wòra rẹ̀. Ẹ wò ẹ wò rí, ẹ mà wò kedere, ìwògbè lọ́kàn.
Nígbà tó rí báyìí ló wá di wípé Èkìtì gbàgbìyẹ́ páwọn fẹ́ bọ́ sí abẹ́ Ìlọrin padà. Emir Ìlọrin wá ń pa àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòósà Ìbàdàn. Ìwọ Látòósà, ńlẹ́ o, bí èèyàn bá níyàwó tíyàwó kọ ni, ẹ jẹ́ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí o. Emir Ìlọrin ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòósà Ìbàdàn yìí pé bí èèyàn bá ní ìyàwó tí ìyàwó náà bá kọ ni, tó lọ lọ́kọ míì, tó wá wò ó pé ilé ọkọ tó ń ṣẹ̀ṣẹ̀ dé yìí kò san bí ilé ọkọ àárọ̀ òun, tó wá kẹ́rù tó fẹ́ padà, tó ṣe pé ńgbà tó fi kó lọ náà inú ọkọ òun ò dùn sí. Ìwọ Ààrẹ Látòòsà, kí ló yẹ kí ọkọ ìyàwó ọmọ ṣe? Ṣèbọ́ yẹ kó máa jó ni. Emir Ìlọrin ló ránṣẹ́ sí Ààrẹ Látòòsà bẹ́ẹ̀. Nígbà tí wọ́n jíṣẹ́ fún Ààrẹ Látòòsà pé èyí tí Emir Ìlọrin wí rèé, Ààrẹ Látòòsà ní wípé ẹ bá mi kí Emir Ìlọrin o, ẹni Ìbàdàn mèsì ọgọ́ o, mo gbọ́ ọ̀rọ̀ tó sọ o, ṣùgbọ́n kó wá rántí pé ìyàwó tó ti lọ ilé ọkọ kan tó wá kú òtọ́ lọ lọ́kọ míì, tó wá lóun fẹ́ padà sọ́dọ̀ ọkọ àárọ̀ òun, kọ́kọ àárọ̀ ó fura o, ó lè ti kó àrùn o, kọ́ mọ̀ wàá kó ran ọkọ àárọ̀. Ọjà èsì tí Ààrẹ Látòòsà fọ̀ fún Emir Ìlọrin.
Owó ẹ̀yìn ló gbòde o.
Bẹ́ẹ̀ bá ti rówó, ẹ máa tàràn yín, ẹ múra sí i.
Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀.
Ààrẹ Látòósà fèsì padà fún Emir Ìlọrin. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀ràn Balógun Ìbàdàn ògbórí ẹ̀fọ̀n lógun jálumi. Gbogbo ogun Ìlọrin tó wá sógun, wọ́n pa wọ́n nípakúpa o, wọ́n sì tẹ orí Èkìtì balẹ̀ padà. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn Ìlọrin lẹ́rú, wọ́n kó wọn wá síbàdàn. Nígbà tí Emir wá ránṣẹ́ pé tó àtúbà o, Emir Ìlọrin ní sẹ́ẹ̀ kìlọ̀ fún ọ, Ààrẹ Látòósà ní sẹ́ẹ̀ kìlọ̀ fún ọ Emir yìí pé ìyàwó yìí ń pọ̀ wá kó tiẹ̀ bọ́ ọ ni, sọ wá kó bọ́ àbí ò kó bọ́ sẹ́ńdẹ̀.
Owó ẹ̀yìn ló gbòde.
Ẹ múra sí o. Ẹni tó pàyà rẹ̀, tó pa bàbá rẹ̀ nítorí ọ̀rẹ́ rẹ̀, kọ́rẹ́ rẹ̀ ó fura pé yó pàyà òun, yó pa bàbá òun kó tó pa òun. Ẹ̀yin náà tẹ́ ẹ gba Fani Káyọ̀dé, ẹ múra sí i. Nǹkan méjì ni wọ́n fẹ́ lo Fani Káyọ̀dé fún. Wọ́n ti ṣe àṣeyọrí ńlá níbi ìkan. Àkọ́kọ́ náà ni wípé òun ń lò láti mú Nnamdi Kanu, òun náà wọ́n sì fẹ́ pa lò láti pa olóyè Sunday Ìgbòho, àmọ́ orí kó olóyè Sunday Ìgbòho yọ. Sunday ìjọ tí Fani Káyọ̀dé lọ sílé olóyè Sunday Ìgbòho, bóyá àwọn irinṣẹ́ tiẹ̀ ń bẹ lára rẹ̀ láti lè sàmì ilé náà ń jẹ́ mọ̀ bí gbogbo bí ṣe ń wọlé, bóyá àwọn torí láyé tá a bá dé lónìí, aago tó jẹ́ kámẹ́rà ń bẹ, òòka tó jẹ́ kámẹ́rà ń bẹ, bọ́tìnì aṣọ tó pé ìtẹ̀yìn ó dé sí awọ ojú, ìtẹ̀yìn ó fi sára fìlà kò sí. Tó bá sì ti débẹ̀ kọ́, tó bá lọ plant àwọn nǹkan sínú ilé náà ń kọ́, ayé le, ayé le. Nǹkan tẹ́ fẹ́ lò fún wọn ti ṣe àṣeyọrí bí èyí ti Nnamdi Kanu àtolóyè Sunday Ìgbòho. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ fẹ́ lo Fani Káyọ̀dé fún òun ni ti Bọ́lá Ahmed Tinubu, ẹnìkan ṣoṣo tó lè da ìjọba Fúlàní nù nílẹ̀ Yorùbá. Àsìkò tó, ààrẹ òpìtàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ fẹ́. Ẹnìkan ṣoṣo tó lè yí àwọn Fúlàní lágbo dáná òun ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ohun tí wọ́n fi fẹ́ lo Fani Káyọ̀dé fún ni ó ti dọ̀mọ ẹgbẹ́ báyìí, àtakò àti sí abẹ́nú àti ọ̀tẹ̀ yóò wá bẹ̀rẹ̀. Bóò ni Bọ́lá Ahmed Tinubu ò ṣe ní di ààrẹ? Ìníṣẹ́ míì tí ó bẹ̀rẹ̀, ẹ lọ kọ́lẹ̀ kẹ́ ẹ sì dé, ẹ kọ́lẹ̀ kẹ́ ẹ dé, torí wípé bí ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ìtàn máa ń túra rẹ̀ sọ. Gbogbo àwọn tó ti ṣèbàjẹ́ ńlẹ̀ Yorùbá rí, àwọn tó gbé àwọ̀ wọn wọ̀ lónìí pátápátá mọ̀ mọ̀ wọ́n, àtàwọn tẹ̀ ń ṣàdúrà tó ṣe pé èpè ló yẹ kẹ́ ẹ máa fi ránṣẹ́ sí ọ̀nbẹ.
Ìwògbè lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, ṣé wò pé ọkàn rẹ kò wọ̀ kọ́kọ́ ojú? Ṣé wò pé ọkàn rẹ kò wọ̀ kọ́kọ́ ojú?
Ẹ jẹ́ wọ́n rán wa létí ìtàn bàbá oníbàǹtẹ́. Ìgbàjọlá àkọ́rí sí o, ilẹ̀ Ìjẹ̀ṣà là ń lọ. Ìlú Ìjẹ̀ṣà jẹ́ ìlú olókìkí, ìlú alágbára, ìlú ológo tógun kan kò kórí. Gbàràm tí Báṣọ̀run Ògúnmọ́lá Ìbàdàn lọ tán, balógun rẹ̀ ìlọyẹ̀kọ́ bọ́ sórí àpèrè, Balógun Akéré. Ìwà Akéré balógun, àdúpẹ́ o, ọ wà lálàáfíà. Báṣọ̀run ọ̀gá rẹ̀ ti kú, wàá jẹ baálẹ̀ Ìbàdàn. Akéré ní ààrẹ Báṣọ̀run Ògúnmọ́lá ní òun ò gbọ́dọ̀ jẹ baálẹ̀ àfi kóun ó kó Iléṣà. Bàbá ẹ joyè kásì àtòyè. Akéré wá àtìlẹ́yìn Oyèwọ̀ ọmọ Balógun Ìbíkúnlé àná.
Báyìí ni wọ́n ṣe kóra wọn, wọ́n jáde, wọ́n gbógun lọ sí Ìgbàjọ. Lẹ́yìn ọjọ́ kejì, ogun Ìbàdàn lọ bá wọn. Wọ́n wá wà lójú ogun, ogun tó sákòsẹ́, wọ́n ń pẹ́ lójú ogun, ẹ̀mí ń ṣòfò. Ọ̀tẹ̀ bá dé, tẹ̀m̀bẹ̀lẹ̀kún dé láàrin ọmọ Yorùbá. Àwọn àgbààgbà Ìbàdàn pera wọn. Níbẹ̀ ìní àjọbọ ti dìde o. Ẹ ǹlẹ́ o, ó wà wálẹ̀ káwa náà ó joyè, àbí ta ló lórí òwú? Èmi ní bàǹtẹ́ kan tẹ́ ẹ̀ bá ní sọ mí lẹ́nu, bàǹtẹ́ ẹ̀ tí n bá fi dọ̀bálẹ̀ fún igi ní àárọ̀, kílè ó tó sú yóò wọ́wọ́ igi náà ó sì wó lulẹ̀. Ìwọ lérú bàǹtẹ́ báyìí láti yejọ́ yìí. Báyìí ni wọ́n ṣe lọ o, náà sì fọwọ́ sí i. Ìní àjọbọ ìlú ṣe lọ bá Balógun. Mo fẹ́ bàbá o, ọ̀rọ̀ bí nǹkan ṣe ń rí wọ̀n ọ̀nà tán ọ̀rọ̀ wà, ó fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún Balógun Akéré. Ó tún kù ń bẹ̀, ọlọ́bóyè wọ ọmọ Ìbíkúnlé, ó fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún. Òru ọjọ́ náà kò mọ́jú o, tí Balógun Ìbíkúnlé àti Balógun Akéré àti Òyewọ̀ ọmọ Balógun Ìbíkúnlé táwọn méjì fi tẹrù ń pa. Wọ́n ṣẹ́gun lóòótọ́, wọ́n rí lẹ́sà wọ̀, wọ́n rí lẹ́sà kó. Wọ́n padà síbàdàn. Orówùsì ó di baálẹ̀ Ìbàdàn, àjọbọ bàbá oníbàǹtẹ́ ó di balógun. Ẹ máa dé o, ẹ máa dé.
Wòra rẹ̀ ìyá sọ̀rọ̀ kan, ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà.
Orówùsì di baálẹ̀ Ìbàdàn, gbogbo wọn wọ́n jọ mọ̀ sí. Àjọbọ di balógun. Látòósà di ọ̀tún balógun. Àjàyí ògbórí ẹ̀fọ̀n òun di òsì. Àmọ́ ọ̀rọ̀ àwa jẹ ọba Iléṣà jọba Iléṣà ó dí wàhálà lẹ̀. Ògèdèǹgbé ń ṣe àtìlẹ́yìn ń fẹ́ nìkan. Wọ́n kọ́rọ̀ wálé àjọbọ ọ̀yẹ́njú ọ̀rọ̀ láì bún baálẹ̀ Orówùsì kò bún gbọ́. Ọ̀rọ̀ ẹ̀ di yánpọnyánrin láàrin ìlú. Wọ́n ní ọ̀dà o, Látòósà gbé tẹ̀m̀bẹ̀lẹ̀kun dìde. Wọ́n láwọn yọ àjọbọ ní balógun. Ńgbà wọ́n yọ àjọbọ ń balógun, àjọbọ dọ́pàá padà fún baálẹ̀ o. Àjọbọ lọ gbé ọ̀pá fún baálẹ̀, ọdún dọ̀bálẹ̀ fún baálẹ̀. Ikú tó pẹlẹ́dìẹ̀ tó pelé wúrẹ́. Báyìí òru ọjọ́ náà mọ́jọ́ kejì, baálẹ̀ Ìbàdàn jáde láyé. Wọ́n fi ogun, wọ́n fi lé àjọbọ jáde nílùú. Àjọbọ wà nílẹ̀ Ìjẹ̀bú, ibẹ̀ ló kú sí. Ó kú táwọn ò jẹ́ wọ́n gbòkú rẹ̀ padà wọlú Ìbàdàn. Ẹni pé ká ṣọ́ra o, ká ṣọ́ra o. Ìgbà tá a bá fi wékà ni wọ́n ò fi san fún wa. Bàbá oníbàǹtẹ̀ tòní, Fani Káyọ̀dé, múra sí i, múra sí i. Wọ́n ní bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ ṣe ṣe, wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ọmọ ṣe ń ṣe. Múra sí i. Nígbà Ọbásanjọ́ sọ̀rọ̀ níjọ́sí, ààrẹ Balógun Òwu, Ẹbọrọ Òwu, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, gbogbo ayé lẹ́nu bàbá ń rùn sẹ́nu ìwé náà tó ń rùn báyìí o.
Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀.
À ń tẹra wa lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Aláàfẹ́ gba Yorùbá Nation àbí Odùduwà Republic, àbáfẹ́ mọ sílẹ̀lẹ̀ kò jẹkùn, à ń tanra wa. Àwọn sẹ́nẹ́tọ̀ wa tí ń bẹ l'Àbújá, ṣé ẹ ti gbàgbé ẹ̀gbọ́n tí Gbàjàbíàmílà wí? Wọ́n láwọn tí ń jìjàgbara kò sí yàtọ̀ láàrin àwọn àti Boko Haram. Ẹ bá ń bi Gbàjàbíàmílà o, bàbá o, bàbá lẹ́kọ̀ọ́, èèyàn wo làwọn tó ń jìjàgbara ilẹ̀ Yorùbá ti pa o? Ta la pa o? Ìwọ́de wo la lọ o? Ta la mú pé amúsígbèkùn àbí gbèsè pé ẹ lọ mówó tanràn wá o? Tẹ́ ẹ ṣe ń fi àwọn tó ń jìjàgbara wé àwọn Boko Haram.
Gbàjàbíàmílà, Ọlọ́run ní í ṣe ọlọ́mọ àlè tí ń fọwọ́ sí júwe ilé bàbá rẹ̀. Ìran Yorùbá èsèran apààyàn, àìsèrán adàlúrú. Ká sọ pé lẹ́nu ọ̀jọ̀gbọ́n olórí pípé nírú ọ̀rọ̀ bá ń ti jáde, sẹ́ni pé ó dojú ti ní púpọ̀, ó dojú ti ọmọ Yorùbá púpọ̀.
Ìwọ ìwọ, èmi ìwọ. Ìwọ ìwọ, èmi ìwọ. Ó di bá fún oníwò máa tẹ̀ ọmọ àwòye lérò bí sọ́yà wọ́n ní ìwògbé lẹ́bọ̀ o.
Táwa la wá fẹ́ gbójú okùn lé, ta la fẹ́ gbára lé nílẹ̀ Yorùbá, ta ló lóòótọ́, ta ló lódodo èèyàn? Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá ń pè mí, àwọn ń ṣẹgbẹ́ kinní kan, màá ní ẹ yọ̀ǹda mi, mọ̀mọ́ wa aráalé mi kì í ṣèébù ọlọ́tẹ̀ ọ̀dàlẹ̀ pọ̀. Kí ló ṣe tó bá wa Yorùbá tá a bá ti rẹ́ni tí ń ga ìlànà bínú? Tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn nígbà mo sọ̀rọ̀ ìpè kò yẹ kí bàbá wa Professor Banji Akíntóyè kí wọ́n jáde sọ wípé wọ́n fẹ́ pa mí, mo ṣe sá lọ. Mo ní pẹ̀lú ọjọ́ orí bàbá bàbá at 90. Ẹ wá wòye comment táwọn èèyàn comment, ẹ̀yin náà lọ tún ètò ọ̀sẹ̀ tó lọ ń wò. Comment wá lọ rẹpẹtẹ. Àbòsí la máa ń fẹ́ lójú yín, bíi kẹ́ni ńlá ó ṣubú, bíi kéèyàn pàtàkì ó ṣubú. Ẹ̀yin lẹ́ẹ̀sì ṣubú yìí ní ṣubú lágbára Ọlọ́run. Mo sì tún sọ nígbà táwọn èèyàn pè mọ́ ní mo mọ tí mò ń sọ sẹ́ẹ̀, bàbá ò lẹ́tọ̀ọ́ àti sọ bẹ́ẹ̀ torí wípé aṣíwájú ni bàbá. Bàbá ò fi kí ọ̀rọ̀ ń pa mòrá àwọn èèyàn. Olórí ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bàbá lẹ́tọ̀ọ́ àti sá, àmọ́ mo ò lẹ́tọ̀ọ́ àti sọ pé torí pé wọ́n fẹ́ pa mí mo ṣe sá. Bàbá lè sá, èèyàn lè sá fún ẹ̀mí rẹ̀. Kò sí òfin tó sọ wípé wọ́n ní wọ́n fẹ́ pọ́ kó o dúró de kú. Kò sófin tó sọ tó o bá ti ní nǹkan ìjà. Ṣùgbọ́n kó olórí ó wá sọ pé wọ́n fẹ́ pa mí mo ṣe sá, olórí ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Ó tàbùkù rẹ̀ èèyàn. Àwọn wàá máa fojú pé kọ̀tán àsọ fún yín pójo ni wọ́n. Lóòótọ́ àníbà àníkùmọ̀, ṣùgbọ́n àìwírú ẹ̀ kò sí nínú ìtàn. Kò sí orílẹ̀-èdè kan láyé, kò sí ìtàn kan tó lè accept olórí bẹ́ẹ̀. Kó lórí á sọ pé wọ́n fẹ́ pa mí o, kó sì wá wí pé torí ẹ̀ mo ṣe sá. Kí wá ní kí gbogbo àwa yòókù ó ṣe? Nígbà táwọn èèyàn sì pè mí tá a sọ àwọn olùkọ́ àgbòdodo ọ̀rọ̀ ní tó sọ o, pé kódà àwọn ò pe bàbá, àwọn ò bá wọn sọ pé kódà nínú àwọn tó ṣe pé wọ́n súnmọ́ bàbá tẹ́ ní àgbà táwọn náà ń gbọ́rọ̀ pé kò yẹ kí bàbá sọ báyìí. Ẹ láwọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹlòmíín pè mí lọ bá bàbá lọ tọrọ àforíjìn. Mo ti bú wọn nu, mo ti bú wọn nu. Ọ sọ èrò tiẹ̀, èmi náà sọ èrò tèmi. Ìbáwọn tá a gbójú okùn lé náà ni ọ̀jẹ̀ ni àgbà ẹ̀. Ṣé kò wá tọ́ kí bàbá sá lóòótọ́ náà? Ṣerú Fani Káyọ̀dé Ègbò lè fa bàbá lékú lọ́wọ́? Àní bàbá wa ṣe sá, àmọ́ olórí ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Tẹ́ ń bá bi bàbá, à ń ṣe àwọn ètò kan lọ́wọ́. Ẹ mọ̀ páwọn alámúlégbè wa ní Benin Republic, a fẹ́ sì kí ọ̀bọ́dà wa ká dé àjọṣepọ̀, a fẹ́ ṣe gbá kan, a fẹ́ ṣàwo kan ẹni. Ṣèbí rally tẹ́ ti ń pariwo láti bí oṣù 3 ni wọ́n ṣe ní New York City lánàá. Èèyàn mélòó ló jáde ládùrú population ọmọ Yorùbá tó ń bẹ l'Amẹ́ríkà? Ṣe ti rí báyìí? Èèyàn díẹ̀ ìní wù pé ká bọ́ nínú àjàgà, ká bọ́ lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ò faramọ́, ọ̀pọ̀lọpọ̀ ò faramọ́ Yorùbá. Ṣe ti rí nǹkan èyí tá à ń sọnù ìpè ìyà èjẹ wá tó, tí ìyà bá jẹ wá á gbọ́n. Nígbà ẹnìkan jáde ńjọ́ kan tó ní ẹ pa àwọn Yorùbá dáadáa, ẹ ṣé wọn ò gbọ́n ni? Kì í ṣe pé kọ̀rọ̀ Yorùbá ọ̀ka lára ọmọ pọ̀ dalẹ̀ ní bẹ́nu náà wa ni. Ṣèbírú ẹ̀ náà làwọn Fani Káyọ̀dé yìí, ọmọ pọ̀ dalẹ̀, àwọn ọlọ̀tẹ̀, àwọn ẹ̀ka èèyàn lọ́pọ̀ jù nínú ìran wa. Iná ẹ̀kọ́ là ń rí àwọn ọ̀dàlẹ̀, ṣe ń kọ́ là ń rí? Àbí ta la fẹ́ gbójúlé báyìí? Ta la fẹ́ gbọ́kànlé? Ta la fẹ́ gbójúlé? Ta la fẹ́ gbọ́kànlé mọ́? Ayé ti wá di rúdurùdu, ó ti di rúdurùdu. Gbogbo títì ilẹ̀ Yorùbá, àwọn ọ̀dà tó géètì padà, àwọn ó ṣe. Nígbà táwọn ará ìpínlẹ̀ Ògùn yarí, ọ̀nà tó wá láti Èkó sí ìpínlẹ̀ Ògùn, ọ̀nà ti bàjẹ́. Wọ́n ẹsẹ̀ wá lọ ọbẹ̀ kínní kan bílíọ̀nù làwọn ò fi ṣe ọ̀nà. Nígbà àwọn yarí tán inú.
Tí wọ́n bá sì fi lè dí ọ̀nà tó wá láti ìpínlẹ̀ Ògùn, tí wọ́n dí ọ̀nà tó wá láti ìpínlẹ̀ Ògùn, láti Èkó náà sí láti ìpínlẹ̀ Ògùn sẹ́kọ̀ọ́ wá sọ́nà Ìbàdàn, ọ̀tán Nàìjíríà dojú dénú. Ọ̀nà express Èkó síbàdàn, ẹ̀mọ́yé ọdún tẹ́ ti ń ṣe tí wọ́n ìparí ẹ̀. Mo lọ sí Òṣogbo, mo lọ sí Òṣogbo níjọ́ ìjọ ìjẹta, ọjọ́ ìṣẹ́gun ìjẹta, ojú ó sì gbà yín tì. Express Ìbàdàn sí Ifẹ̀ fún kìlómítà bíi 5, wọ́n ti pa ọbẹ̀ yẹn tì tó ti di kòtò, kò sí ọ̀dà kankan lórí ẹ̀ mọ́. Ilẹ̀ Yorùbá nù. Ẹ ní kíjọba àpapọ̀ wá jáde, ẹ tọ́ka sí títì kan tó yanjú nílẹ̀ Yorùbá. Nígbà ní wọ́n gbé kinní kan jáde, wọ́n sọ àwọn títì tó dára ní Áfíríkà, àwọn òpópónà àwọn Áfíríkà tó ní àwọn ojú ọ̀nà tó dáa jù 10 lágbàáyé. Namibia ni wọ́n mú ní nọ́mbà 1. Sunday Egypt ni wọ́n mú ní nọ́mbà 2. Namibia, kí ni Namibia ní? South Africa ni wọ́n mú ní nọ́mbà 3. Rwanda bí ẹ ṣe jagun tó ni wọ́n mú ní nọ́mbà 4. Côte d'Ivoire lásánlásán ni wọ́n mú ní nọ́mbà 5. Mauritius ni wọ́n mú ní nọ́mbà 6. Morocco nọ́mbà 7. Kenya nọ́mbà 9, nọ́mbà 8. Botswana nọ́mbà 9. Kò sí Nàìjíríà ń bẹ̀, kò sí Nàìjíríà ń bẹ̀ láwọn orílẹ̀-èdè tó ní ojú ọ̀nà tó dáa. Mo lọ nígbà mo kúrò ní Òṣogbo, mo gbà bọ́ sí Kúta. Ojú ọ̀nà kan ń bẹ ní Kúta. Nígbà mo lọ Kúta kẹ́yìn nínú oṣù keje ọdún yìí ni wọ́n ń ṣe ọ̀nà. Wàláì, mo fi ọba tó dáyé dọ̀run búra, ojú ọ̀nà ti ń wú, ó ti wúrà dáradára. Orílẹ̀-èdè Nàìjíríà nu. Mo tún wá kúrò ní Kúta, mo bọ́ sílé Egbó. Ojú ọ̀nà kan wá ń bẹ látọdún tó lọ, ojú ọ̀nà ti lé lọ́dún kan tí wọ́n ti ṣe. Ẹnìkan ṣoṣo tọ́jọ́ ọmọ ilé Egbó ló ṣe é. Ó ṣe láti ìlú Ilé Ogbó, ó lọ ṣe já sí Ìwó. Ojú ọ̀nà dúró bẹ̀ kákáká ni bí ìrókò. Yìí sì fi gbogbo ẹ̀ hàn wá o, ẹkú ti mẹ́ta ẹni. Ojú ọ̀nà tí èèyàn fowó ara rẹ̀ ṣe láti Ilé Ogbó lọ sí Ìwó, ó dúró kàkàkà bí ìrókò. Mo tún wá kú òun bẹ́ẹ̀, mo wá bọ́ sí Ìwó. Ìwà rí ojú ọ̀nà ẹyọ kan báyìí tá a lè sọ pé yanjú ní ìgboro ìlú Ìwó, bí Ìwó ṣe tóbi tóun. Àti tí local government ṣe ni o, àti tí state ṣe ni o, àti tí federal ṣe ni o, àrí kankan. Mo wá kú òun bẹ́ẹ̀, mo wá ń bọ̀ ní Ìbàdàn láti Ìwó. Gbogbo ojú ọ̀nà láti ibi tó ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti páàsì ibẹ̀ yẹn tó dáa, tọkọ̀ lè lọ tí ò sábúrú. Ṣùgbọ́n tí a bá ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, kò tó ọjọ́ sí tí mo ti lásìdẹ́ǹtì ọwọ́ rè, tí mo ti lásìdẹ́ǹtì tó gbé gbogbo orí Ọlọ́run lọ yọ mí jọ́ náà lọ, tọkọ̀ ta àkìtì tó ṣe pé nu ibi kò tó ń wà, agbègbè mo rò pé lágùn ni ẹni kò tó ń wà. Nígbà màá tún débẹ̀, mọ́tò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún ti wọgbó tẹ́sì lójú ẹsẹ̀ wọn nínú igbó. Mo wá sọ fọmọṣẹ́ mi tá a jọ lọ pé ibi ọjọ́ sírí oṣù tó ti rí báyìí, tó ti rí mọ́tò. Láti inú oṣù kejì, ogúnjọ́ oṣù kejì tí mo ti lásìdẹ́ǹtì ibẹ̀, ọ̀nà sì tún ń gbẹ̀mí èèyàn dùn ní olónìí. Ìjọba ìpínlẹ̀ ń bẹ, ìjọba àpapọ̀ ń bẹ, ìjọba àbílẹ̀ kan náà ń bẹ lágbègbè ibẹ̀. Orílẹ̀-èdè tiwa nu. Kẹ́ ẹ tiẹ̀ wá po kankéré pọ̀ mọ́ sìmẹ́ǹtì, kẹ́ ẹ po yanrìn pọ̀ mọ́ sìmẹ́ǹtì, kẹ́ ẹ lọ́ọ́ fi ṣe kó yé gbẹ̀mí àwọn èèyàn. Ẹ wòye ẹ̀mí èèyàn tí ìjàmbá ọkọ̀ ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbẹ́ẹ̀ náà lò fò tẹ̀yìn adarí wa ó ṣe bí ó ṣe pọ̀ tó. Bẹ́ẹ̀ ni ìyà tẹ́ ẹ ṣe ẹ pẹ́ nájú súyà tí ó tà lọ́jọ́ 3 lọ. Sẹ́gbẹ́ tí súyà bá tà láàrin ọjọ́ 3, wọ́n ó gbéra náà ìjẹta, wọ́n ó gbéra náà lánàá, wọ́n ó tún gbéra náà lónìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yóò ṣe rí lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ìka gbogbo yìí. Ẹ bá mi bí Babátúndé Rájí Fáṣọlá pé ẹ tọ́ka sí ojú ọ̀nà kan tíjọba àpapọ̀ ṣe tó yanjú nílẹ̀ Yorùbá. Àbá pàtàkì fún yín pé ẹ tọ́ka sí ojú ọ̀nà kan nílẹ̀ Yorùbá.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe ọ̀nà tó lọ láti Ìbàdàn lọ sí Ìsẹ́yìn tí gbogbo èèyàn ń ṣàdúrà fún. Ẹ tọ́ka sọ́nà kan. Ọ̀nà tí gómìnà wá sì ṣe tẹ́ ẹ fi kinní kan bílíọ̀nù ṣe oríta challenge, àgbàrá ni ìyá lánàá, omi ni omi o, omi o, omi o, omi o, omi o, omi o, omi o. Ẹ bá wa pé kọngílá tẹ́ ẹ gbéṣẹ́ fún ẹni wọ́n wá tún ṣe o, ẹni wọ́n wá tún ṣe ìta mọ́ sọnù. Kọngílá tẹ́ ẹ gbéṣẹ́ fún bóyá ara wa ni o, ẹ jẹ́ wọ́n gbèrú iṣẹ́ báyìí fóyìnbó, ẹ rí bí ó ṣe rí. Tá a bá sì ń bọ̀ láti iwájú ilé ìjọba ní government house tá à ń lọ sí UCH, gbogbo ibi tí operation bọ́ọ̀sì wà ń lápá dìkásù kòtò àmọ́ kankan tí ń rì ń bẹ̀ láàrin títì tó jẹ́ express tó lè olópò mẹ́ta tó lè gba apá bíi lè gba mọ́tò mẹ́ta, apá kejì lè gba mọ́tò mẹ́ta, tó lọ́wọ́ jẹ́ olópò mẹ́fà ní apá ti ẹ̀gbẹ́ ibi tí NEPA wà, tí NTA wà, kòtò gìrìwò téèyàn bá ń bọ̀ láti Total Garden oríta mẹ́fà, kòtò gìrìwò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n tún ti dí mẹ́ta mẹ́ta, wọ́n dí mẹ́rin míì tún ti wú ń bẹ̀. Àfi kí wọ́n mọ kí ló ń fà á, sómi ni ọ̀ráyè lọ àbí ọ̀pá omi ẹ̀rọ kan ti fọ́. Tí mọ́tò kankan ò bá gbàbẹ rí, ìjàmbá ńlá ni, torí pé yọ̀ọ́ kan kò tó lójijì. Àwọn tí ń bẹ lágbègbè ibẹ̀, àwọn wọn tẹ̀ máa ń gbé bíi táyà, wọn máa ń gbé kéésì ibẹ̀, ẹ̀ sì ṣe ibi tí ilé wà àbí tí àwọn ṣọ́ọ̀bù wà, tó gbé tí jàǹbá bá ṣẹlẹ̀ tẹ́nìkan kan ò bá kọjá, wọ́n lè má tètè lè dóòlà ẹ̀mí àwọn èèyàn náà, torí bẹ́ẹ̀ máa ń dání. Kí la ṣe wá fẹ́ ṣe èyí sí? Bó la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ọ̀ràn nílẹ̀ Yorùbá? Ẹ̀yin náà lọ káàkiri, ẹ pé ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè, ẹ pé ilé ẹni wọ́n fi títì táwọn èèyàn wá ń ṣe hàn yín. Á ṣe títì lónìí, òjò ó sì dé, yóò sì wú lọ́la. Kí ló dé? Ṣé ń táwọ́ lọ́wọ́ ṣe rèé? Ṣé ń táwọ́ lọ́wọ́ ṣe rèé? A sì gbọ́dọ̀ sọ̀rọ̀, DSS lẹ́ẹ̀mọ́ fi halẹ̀ mọ́ wa. Ń ṣòṣèlú, ń sẹ́ni pàtì, àmọ́ ń sòdodo ọ̀rọ̀. Àwa la lọ́gbọ́n, àlágbára. Èyí tá a sì gbàgbára fún, ẹ lu agbára yìí dáadáa. Ó bá ṣe pé títì kan lẹ fẹ́ ṣe, ẹ ṣe kọ́ yanjú, ẹ má ṣe páńpẹ́ ẹkú fún wa ní gbogbo lẹ. Títì tó lọ láti Ìbàdàn lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun kò yanjú, èyí tó lọ láti Oǹdó lọ sí ìpínlẹ̀ Èkìtì kò yanjú. Bẹ́ẹ̀ bá ṣe ọ̀nà fún wa, ẹ ṣe ọ̀nà náà bí ìpẹ́ ayé ní ọmọ gbàbẹ̀. Ilẹ̀ Yorùbá nu a sì ń pariwo, ẹ jẹ́ á padà, ẹ dájọba padà sí ẹlẹ́kùnjẹkùn. Tẹ́ ẹ bá fẹ́ kí Nàìjíríà ó pín, ẹ dá padà sí ẹlẹ́kùnjẹkùn. Ẹ fi títì ilẹ̀ ìjọba káwọn ìpínlẹ̀ ọmọ ṣe gbogbo títì fúnra wọn. Ẹ wo wọ́n mọ, ẹ fi ń kówó jẹ. Wọ́n ṣe bí àwọn ibi tó bàjẹ́ láàrin ìpínlẹ̀ Ògùn, ṣé 59 billion kọ́ ni wọ́n láwọn ò fi ṣe? Ẹ̀múra bílíọ̀nù tí ẹ̀jọ́ yín lójúmọ́, ẹ múra sí i, ẹ múra sí i. Gbogbo títì ẹ dá akọ títì tó títì Ìbàdàn sí Ìlọrin ni wọ́n ń ṣe, ni wọ́n ṣe. Wọn ò sí títì Ìbàdàn sí Ọ̀yọ́, ó sì ti bàjẹ́ tán, wọn èsì dòní. Nígbà àwọn ti parí rẹ̀, àwọn ti commission ẹ̀ mú, ó sì ti bàjẹ́ tán. Ìtẹ́ wá ń ṣe láti Ọ̀yọ́ lọ sí Ìlọrin àti ẹ̀dúpẹ́pọ́fẹ̀, wọ́n kọ́ ṣe àjà àràbùkọ ojú ọ̀nà ẹ̀bẹ̀ kí wọ́n tó ní wọ́n tó lọ gbé ọ̀dà míì lé. Wọn è parí ẹ̀dọ̀la náà, wọn è parí ẹ̀ ṣúkútù àbíkílẹ̀ pé tẹ́lẹ̀ akànrà kọ́lé. Ọmọ Yorùbá, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra fún àwọn àgùn, àwọn ìkookò tí wọ́n ń tọ̀ yín wá láwọ̀ àgùntàn. Irú wọn ni Fani Káyọ̀dé. Ó ti parí iṣẹ́ tí wọ́n rán lọ́dọ̀ olóyè Sunday Ìgbòho, ó sì ti lọ́ọ́ fi àbọ̀ fún bàbá rẹ̀ lónìí yìí pé bàbá mo dé o, mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi o. Wọ́n sì ti kí káàbọ̀ yìí pé ọ̀kàrẹ̀ o, ọ̀kàrẹ̀. Ara àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá nù o, ara àwọn tí wọ́n ń tàràn Yorùbá. Arákùnrin kan bẹ tí máa ń ṣe ètò lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tí máa ń sọ pé àwọn ìdajì ọmọ Yorùbá àwọn nìṣòro Yorùbá. Ṣé kò máa rí bẹ́ẹ̀? Ṣé kò máa rí bẹ́ẹ̀? Tí alágbẹ̀dẹ bá ń lurin, ó fẹ́ mú nǹkan jáde ni. Tá a bá ń gbọ́rọ̀, ẹ mẹ́jà bú ẹ tí ń sọ̀rọ̀, ẹ já máa farabalẹ̀ ká máa gbọ́. Lítèmi gbogbo tárákùnrin yìí wí kò sí àjòjì sí mi. Ọ̀tá Yorùbá tí ń bá wa gbé lọ́pọ̀ jù. Ọ̀tá Yorùbá, Àwítà ìwí àwọn Yíbò, àwọn Yíbò lájọṣe ẹ̀yẹ àti Yíbò. Ta ló kórè ibú bára Yorùbá ní sàtàwẹ̀? Yíbò kọ́ ni àgọ́ ìrosù tó gbàjọba tó lòun fagidé lé region ní táwọn òyìnbó filẹ̀ táwọn bàbá wa jìyà fún constitution tá à ń ṣe a ní tiwa, àwọn ní ó kálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó lòun fagilé, ó lòun da gbogbo wa pọ̀ torí pé wọn ò ní nǹkan kan lọ́dọ̀ wọn. Yíbò náà lẹ́wàá bá ṣe lónìí, ẹ bá wọn ajẹ́pórí yín burú tí yín bàjẹ́ nù, ẹ bá Yíbò ṣe. Yíbò jẹ́ bí èèyàn. Níbo Yíbò ti wà tí wọn ò ní fẹ́ máa jẹ gàba lé yín lórí? Ẹ lọ wo Èkó jẹ́ fojú wọn rí lẹ́kọ̀ọ́ lónìí, ẹ lọ káàkiri, ẹ lọ káàkiri. Níbo wọn wà tí wọn sì ní fẹ́ máa gapá lé yín lórí? Yíbò lẹ́ẹ̀bà ṣe. Kí ni wọ́n ní? Ẹni Yíbò ọ̀dà kan tí wọ́n ní ìyìn tí wọ́n fi ń kún ọrọ̀ ajé orílẹ̀-èdè tí èbá ṣe pélé Yorùbá yìí náà ni gbogbo tí wọ́n ń rí. Ẹni Yíbò lẹ́ẹ̀bà ṣe. Wọ́n ń ṣe rálì ní New York lánàá, àwọn àtàwọn Yíbò wọn jọ ń ṣe. Mú ní àsopọ̀lù làwọn eléyìí, ọ̀tá yín lẹ̀ ń wò. Ẹ bá Yíbò ṣe ti yín bàjẹ́ nù, ti yín bàjẹ́ tán yányán nù. Yorùbá ọ̀dà dúró, àdá dúró kó ó ń kálukú ọ̀sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí Yíbò ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ bá fẹ́ lọ United Nations, wọ́n mọ̀nà bẹ̀ wọ́n lọ. Yorùbá ó ṣe tiẹ̀, àwa èé sọ̀daràn. Ìjọba bá ti ń ṣe gbogbo bẹ́rù ṣe tẹ̀lé Olóyè Sunday Igboho rí, ẹgbẹ́ kí wọ́n ní ẹ ti ọjà yín o, ẹgbẹ́rú ẹ̀ rí wọ́n pààyàn o, ẹ má lọ ilé ìwé o, ẹ má lọ ilé ìfowópamọ́ o, ẹ má ṣe kinní kan o. Àwọn Yorùbá èsè yùn àwọn nu ìdínú pé gbogbo táwa ń fà, à ń fà pẹ̀lú ọ̀nà làákàyè ni. Ìlà fi kó sí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ọ̀jọ̀gbọ́n olóyè Gbàjàbíàmílà lẹ́nu padà yìí pé àwa kọ́ ló ń bá wí o, àwa ìran Yorùbá tá à ń pè fún ìdádúró orílẹ̀-èdè Yorùbá, àìṣe Boko Haram, àwa àìṣe ìran apààyàn. Ìbáwọn Boko Haram náà ní bẹ́ẹ̀ ìjọba Buhari, kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí àwọn Boko Haram tí wọ́n gbà yìí sọ pé orílẹ̀-èdè mo ti ní tí wọ́n máa fi ẹ̀sùn nǹkan tí ọ̀dà kan yẹn tí ò sì ní kọ̀wé fipò rẹ̀ lẹ̀? Ṣèbí Kẹ́mi Adéọ̀sùn ilẹ̀ dìtẹ̀ rẹ̀ tó kú òun bẹ̀ lọ́rọ̀ ajé orílẹ̀-èdè dàrú. Èmi sì mọ fẹ́ gbẹ́ mo bá tó pe sábó èló èló ní ẹ̀ ń ṣẹ́ dọ́là wọ́n ló ti di ₦545. Ọ̀rọ̀ nínú dọ́là ₦545. Mo wá bí mo ní ẹ̀mọ̀ tí bọ́ ayé ẹ̀yẹ náà ìsanwó sábó. Ó ní kí ni kò pé àwa gan. Mo ní kí ló dé fi pé ó ní sáwọn náà rí dọ́là rẹ ni, ìbáwọn ọ̀rá ni ní táwọn bá rà lónìí kọ́ làwọn náà rà níjọ́ kejì. Mo ní òótọ́ mọ̀ ní lóòótọ́. Ó ní ò pé àwọn náà torí táwọn náà, àwọn náà ń fowó ra dọ́là ni làwọn náà ṣe ń tà á. Ní táwọn náà bá rà kọ́ làwọn náà, ní táwọn rà lánàá kọ́ làwọn rà lónìí. Orílẹ̀-èdè ni o, orílẹ̀-èdè rèé o, orílẹ̀-èdè rèé o. Owó Nàìjíríà àtọwọ́ Benin Republic, àwọn àjọ owó Benin Republic gẹ́gẹ́ ti dájọ́ owó Nàìjíríà lọ báyìí. Owó Benin Republic ti dájọ́ owó Nàìjíríà lọ. Àpadà sí ibú wa dé gbáà gbáà gbáà, káwá ń dàrú, ẹ̀sìn ń yọ ẹ̀sìn ní àmọ́ bábà yìí lọ. Dọ́là ₦545, dọ́là tó pé láyé àwọn Ṣàgàrí tẹ́ ẹ ló burú tẹ́ ẹ fi gba ìjọba sórí báyìí. Ẹ dẹ̀ lọ kọ kinní kan lẹ̀, àwọn Fúlàní mọ tí wọ́n ń ṣe. Ẹ rí i pé ní 2023, kàkà kékun mọ́ jẹ̀sẹ̀ṣe wọn ò fi ṣe fúnra wọn náà, wọ́n pe ológun tó jára wọn wá pé kó wá gbàjọba. Ẹ rí i pé wọ́n ti ṣe ní Guinea ní ìsìn, wọ́n ti ṣe lórílẹ̀‐èdè Guinea. Àmọ́ fúnra wọn náà wọ́n pe ológun wá pé kó wá gbàjọba kí wọ́n má bàa dá ìjọba padà sílẹ̀ Yorùbá. Ẹ rí, ẹ lọ kọ́lẹ̀ ìní pé kí àfi tá a bá múra, tá a bá ètè jí lójú oorun, tá a fi ìmọ̀ ṣọ̀kan, ká ríra wa gẹ́gẹ́ bí ìkan náà, ká ríra wa gẹ́gẹ́ bí nílẹ̀ Yorùbá. Àwọn tó bá jẹ́ lóòótọ́ tí wọ́n èé ṣẹrú Fúlàní, ẹjẹ́ àpèrà wa, ẹjẹ́ àpèrà wa, ẹjẹ́ àpèrà wa. Ẹ̀yin ọba wa, ẹ sì ṣọ́ra. Gbogbo ìlú ṣèbí tí ojú ọ̀nà gbogbo ìlú yín náà là ń rí. Ẹ mẹ́tòrí owó tí wọ́n ó fún wa, bí wọ́n bá fún yín ní 50 million, ẹ nà tán. Báwù ká pẹ́ láyé tó ẹ pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ, àmọ́ ẹ rántí pé ẹ fi ààbò fáwọn kan tá a bá ń ríra lọ́run. Téèyàn bá ń jábọ̀, ó yẹ kẹ́ ẹ máa rò ó. Àmọ́ táyì bá jábọ̀ fúnra wa, tó bá ṣe pé ẹ̀san re àbí ẹ̀san bú, ẹ jábọ̀ ẹ̀yin ọba wa, ẹ jábọ̀ ẹ̀yin olóṣèlú wa, ẹ jábọ̀ ẹ̀yin adarí wa. Ìwọ kọ̀ọ̀kan mi náà, wọ́n sì wọ́n ní kí wọ́n ṣèlú yẹn, kí lọ́kàn mi? Ọ jábọ̀ kọ̀ọ̀kan mi. Ẹ̀rí nǹkan abẹ̀bẹ̀ la fi ń fẹ́ náà.
Ìgboro la wà yìí o. Ìrìn ìṣẹ́jú 2 sí 3 péré nílé ibi mo ti ń ṣètò sí government house nìbàdàn. Abẹ̀bẹ̀ la fi ń fẹ́ náà, la fi ń fẹ́ra. Kò síná, kò síná. Orílẹ̀-èdè la wà. Bá a sì tan jẹnẹrétọ̀, ariwo rẹ̀ ò ní já gbádùn tá à ń ṣe. Àmọ́ wá ṣe nǹkan o. Ẹnì kò ní àṣàyẹ̀wò orílẹ̀-èdè la sì yà. Àkóso orílẹ̀-èdè yà, aṣíwájú la sì ní. Àṣọ orílẹ̀-èdè ya àbí ta ni ó wà lọ́run tí wọ́n fi gbogbo ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ Yorùbá hàn tí ó lóun ò ní wá? Ẹlẹ́lẹ̀ ẹlẹ́lẹ̀ ẹlẹ́lẹ̀, ta ni ó wà lọ́run tí wọ́n fi gbogbo ọ̀rọ̀ tí ń bẹ lórílẹ̀-èdè hàn tí ó lóun ò ní wá? Orílẹ̀-èdè tó ṣe wípé ibi táyé yín bàjẹ́ dé, àwọn ọmọ iléèwé ni wọ́n ń kó, wọ́n ń gbowó. Àtúbọ̀tán ti dé pátápátá. Ká má níbẹ̀rù Ọlọ́run. Ọmọ kéékèèké tó yẹ ká máa tọ́jú, tó yẹ ká máa pọ́nlé, lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n sọ pé bọ̀dá ẹjọ́ ẹ mú mi fònà. Ọmọ èké tó bá fẹ́ fo ọ̀nà títí tí ẹ̀ bá ti rán wọn ṣẹ́, ọkàn wọn balẹ̀ pé wọ́n rà gbà ń ta tí ó mú wọn sọdá títì. Iná làwa ń jí wọn ń gbé là ń fi wọn gbó. Ẹ múra sí i. Ìbínú Ọlọ́run lẹ fi ń ṣeré kéde ń bọ̀ ń bọ̀. Àmọ́ kọ́ mọ̀ bá wa jọ kàn wá lẹ́jọ́ kálukú ọmọ lọ ṣètúláàsì kú bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ á ṣọ́ra bóyá ká fojú òpó lẹ̀ jẹ́ fáwọn èèyàn bíi méjì ní àǹfààní kí wọ́n pè. Tẹ́ bá fẹ́ pè, a lè pè sórí 0x0 +234 +234 80 23 68 74 32. Tá bá fẹ́ pè lẹ́ẹ̀kan sí +234 +234 80 23 68 74 32. A sì lè pè sórí WhatsApp náà, àwọn tá bá fẹ́ pè, tá bá fẹ́ dá sí ètò.
Sọ̀rọ̀ kan, ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà.
Ẹnìkan ti wà lójú òpó, ẹja gbé.
Ó wo ẹ̀yìn ló gbòde.
Ẹja gbé pè yìí. Ẹja gbé ìpè. Ẹ kú alẹ́ o.
Hello, ààrẹ òkúta.
Ẹ kú alẹ́ o.
Láti Amẹ́ríkà.
À ń gbọ́ yín o. Mò ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan kí n bà lè gbọ́ yín dáadáa. Àwọn èèyàn ti pọ̀ lójú òpó yìí. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, a fẹ́ fi sí spíkà ká bà lè gbọ́ra wa dáadáa. À ń gbọ́ yín báyìí.
Hello, ààrẹ òkúta.
À ń gbọ́ yín ketekete.
Bẹ́yẹn bá ṣeun káyìn, òun yóò ní bàjẹ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Òòjọ́ àjọmọ́ yóò jọmọ́ ju yín ṣe.
Àṣẹ o.
A dúpẹ́ lọ́wọ́ yín gan fún ìsítí torí ètò talẹ́ yìí tí lèmi ò bá pè. Ẹ bàbá wa bí wọ́n léèrè ń bo wọ́n bá omi ẹ̀rọ dé Nílẹ̀ Yorùbá.
Omi ẹ̀rọ. Omi ẹ̀rọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò lè béèrè béèrè yún omi ẹ̀rọ ń bo. Bọ́ọ̀lù la máa ń gbẹ́ kànga, là ń gbẹ́ omi ẹ̀rọ, omi ẹ̀rọ. Àní ilé wa sẹ́, ilé wa ìrìn ìṣẹ́jú 2 3 ní sí government house. Láyé gómìnà Akálà, deputy governor lọ́wọ́ á sí bọ́ọ̀hù, lọ́wọ́ á sí bọ́ọ̀hù deputy governor. Sẹ́mi pé tìjú ńlá kò tó yùn.
Bàbá lámilámi la wá sí níwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá o.
Omi ń bo omi àbí abẹ́rù tẹ bá rò pé tẹ bá ẹ jẹ́ máa di omi bọ̀ láti Amẹ́ríkà ọdún àti ń ta table water wà, pure water àti inú ọ̀rá ń bẹ, ẹ jẹ́ máa ẹ rí pure water, omi ẹ̀rọ, omi wàláì mo fi Ọlọ́run bá búra, ní àdúgbò wa omi ẹ̀rọ ti yọ kẹ́yìn ní ìsìn ọdún kẹsàn-án sí kẹwàá rè. Mo fi Ọlọ́run bá búra, kì í ṣe irọ́ o, tómi ẹ̀rọ ti yọ kẹ́yìn.
Ọdún kẹfà tí Fáṣọlá ti ń ṣe mínísítà ní, Fáṣọlá ò tí ì kọmíṣán ọ̀nà tán.
Ẹrú Fúlàní yọ kọmíṣán lẹ́lẹ̀, yọ kọmíṣán lẹ́lẹ̀ Yorùbá. Mi ì mọ mélòó ni ọ̀nà Abẹ́òkúta sí Ìbàdàn tí wọn ò tí ì ṣe láti yejọ́ yìí. Ọ̀nà wo wọ́n kọmíṣán?
Níbo? Irọ́ la.
Tàbẹ́ Èkó sí tàǹbẹ̀ǹbẹ̀ o, Èkó sí Badagry bẹ́ẹ̀ o.
iná Bàbá wa, àwa èmi ọmọ bára mi ló jẹ́ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àmọ́ ká máa tàwọn èèyàn jí.
Ńgbòògùn lèwe wà ń bẹ́ẹ̀ bákan náà ni bóun náà ti ṣe nu, àmọ́ bóyá ìpèníjà Yorùbá tí wọ́n bá fi wọ́n ṣe Minister of Works kí wọ́n fọ̀nà lẹ̀ Yorùbá ní kó sùn wa o.
Ṣèbí wọ́n ń ṣe títì lọ sí Nìjẹ́, wọ́n ń ṣe gbogbo ẹ lọ Nìjẹ́.
Pọ̀ èyí ń dáa pọ̀ ó gbẹ̀rán lẹ́kọ̀ọ́ tó ràn dé.
Ẹ ṣé gan ni bàbá wa.
Ẹ dákun, iṣẹ́ ẹ̀sìn tí ìyẹn mọ́jọ tó ẹ̀jẹ̀ ń fẹ́ lòmíì náà láàyè. Ọlọ́run máa kún yín, á máa ju yín ṣe o. Ṣe o.
Àníjó dúró lágbára Ọlọ́run.
Ṣeun, ẹ ṣeun.
Àwa tá a bá fẹ́ pè, tá a bá fẹ́ dá sí ètò, orí WhatsApp la lè pè sí, orí WhatsApp la lè pè sí, kábàá lè jẹ́ fún àwọn tó wà ní òkèèrè àti ilẹ̀ ní ààyè lórí +234. Ẹnìkan ti wà lójú òpó, ẹnìkan ti wà lójú òpó òkè. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ orúkọ mi ni Ọlá má yẹ kó dùn mí, òun pẹ́ látara pa.
Tó Àpápá lẹ́yìn wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa dá sétò.
Ẹ ra sà, ẹ kú ètò náà. Ẹ wo ìgbà náà la máa ń gbádùn yín. Náà a máa ń send àwọn fídíò kan sórí àwọn kíni. Nǹkan tó mọ̀ ṣe lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìyẹn. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni. Torí tó yẹ kó fẹ́ sọ̀rọ̀ yẹn lóòótọ́, kò yẹ kó fi gbogbo ẹnu sọ̀rọ̀ yẹn pé àwọn sá.
Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni, tá a bá purọ́ ló kù, kò yẹ kó fi gbogbo kó fi sọ pé àwọn sá fún kú. Ó yẹ kó sọ pé kó má tẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá rárá, ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ní tí mo tún fẹ́ sọ ni pé ṣe lórí ọ̀rọ̀ pé ọ̀nà ṣíṣe, tẹ́ bá máa bí tí Fáṣọlá bá máa sọ̀rọ̀ sí kẹ́ máa wọ́ọ̀ṣì o, á láwọn ti ṣe over 200 roads lọ́wọ́ ti ṣe ní nǹkan tó sì sọ gbẹ̀yìn ni o, over 200 roads lọ́wọ́ ti ṣe.
Nílẹ̀ Haúsá lè yún.
Ẹ kò ń ṣe Haúsá sá o, wọ́n ṣẹ̀rọ̀ lọ́nà ilẹ̀ Haúsá lóòótọ́, but kò ń ṣe pé bẹ́ẹ̀ náà ni o, torí èmi tí mo sọ̀rọ̀ yìí, tírélà ni mò ń wà. Tẹ́ ẹ bá ń gbéra láti látẹ̀kọ́ sí pẹ̀ ń lọ sí Àbújá báyìí, ẹ sà, ìjọ mẹ́rin márùn-ún ẹ̀ lè báyìí ti débẹ̀. Tẹ́ bá pẹ́ bá gba ọ̀nà Oǹdó, kò sọ̀rọ̀ lọ́nà Lọ́kọjà ara mọ́, lọ́nà Oǹdó mọ́ Lọ́kọjà, kò sí ọ̀nà gbogbo mọ́ Kogi jàre, kò sí nǹkan tó ń jẹ́ mọ́ wa bẹ́ẹ̀.
Ẹ má má jẹ́ DSS wá kà mí má lè lẹ́ má ti sùn, ẹ gbà mí o, ẹ má jẹ́ DSS.
Ọkọ tí mo rí ni.
Ẹ má jẹ́
Kò sí àti Oǹdó tẹ bá dé láti Ọ̀wọ̀
ọjọ́ 4 lẹ̀ yóò ní tírélà ń lò báyìí.
Ọmọ ti ń dẹ́ wa padà ni wọ́n ń dẹ́ wa padà. Ọ̀nà kan wà máa ń pè ní kí wọ́n gbórúkọ ẹ̀, mo sì lè rántí. Ìyẹn wà ní a ṣe máa pẹ́ ẹ̀wọ̀n, kò sí ọ̀nà mọ́ lù yìí.
A ti ń bá yín ṣe tírẹ́ẹ̀nì, a ti ń ṣe tírẹ́ẹ̀nì tí ó lọ sí Nìjẹ́ o, ẹ fọkàn balẹ̀ o. Ọwọ́ àga o, Nàìjíríà, Nàìjíríà, ó dàbí ọ̀rọ̀ ọmọ mi dáadáa ní àbúrò mi, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, Adébáyọ̀ tí Àmíyù ọgbọ́n Nàìjíríà, ẹni gbọ́n mọ́ra wọn, ẹni gọ̀ mọ́ra wọn. Ọlọ́run bàbá ẹ bá láàgọ̀ àgbà, àmọ́ ọgbọ́n yín náà yọ ọbẹ̀ yín náà débì kan. Ẹ tó bá fẹ́ dá ṣètò lórí +234 +234 S02368743 2, WhatsApp lẹ́lẹ́ pé o, tẹ́ ẹ bá pè direct kò ní í lọ o. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi Ṣínà, à ń pè látàjà.
Ẹ̀ ń pè láti Àjà.
Bẹ́ẹ̀ni. Àtàtà tó
Ẹ̀yà ará Àjà ò lè mọ ẹ lè mọ̀ láà gbogbo tá à ń sọ ìgbádùn lẹ́yìn ará Àjà wà.
Gbogbo wa náà la mọ̀ nǹkan tẹ́ ń sọ, Nàìjíríà kankan náà ni gbogbo àjọ wa.
Ọ̀nà Àjà wà Nàìjíríà. Èmi ò pàjá. Ẹ̀yin olówó lẹ̀ ń gbàjà.
Àtàní pápá sókè náà ni a máa ń gbádùn ètò yìí.
Àwa là ń fa bẹ̀bẹ̀ fẹ́ra yìí o, ọlọ́ba àṣà ló wá o, àtúnṣètò ilé tá a sì tẹ̀ yìí ni ẹ báwọn náà ṣe kéré tó o ìtì tí ń mú jáde ọkọjá bẹ́ẹ̀.
Ọlọ́run máa ṣàánú gbogbo wa o.
Ọlọ́run ṣàánú o.
Ọlọ́run máa ṣàánú gbogbo wa, Ọlọ́run máa fún wa nílẹ̀ Yorùbá yìí gbà o.
Ṣe ti ń ráwọn ọ̀dàlẹ̀, ṣe ti ń ráwọn ọ̀dàlẹ̀ láàrin wa bí?
Ọlọ́run á ṣàánú wa o.
Ẹ ṣé gan ni.
Ká ṣọ́ra o, ká ṣọ́ra. Olórí ṣọ́ra o, akíkanjú ṣọ́ra o, olórí ọmọ Yorùbá ṣọ́ra o. Má fi ọ̀dàlẹ̀, má fi alábòsí, má fi onírìkísí, má fi ṣe ìgbẹ́kẹ̀lé o, torí àwọn kan ń bẹ o. Kíran Yorùbá kó dèrò ẹ̀yìn ìní ń bẹ lẹ́mìí wọn, ṣé ní táwọn ọ̀jẹ̀ tọmọ wọn ọ̀jẹ̀ ìní wọn ń bá ká o, ìní wọn ń bá ká o. Ẹnìkan ti wà lójú òpó, ẹja gbé pè. Ẹ pè padà ní ọ̀rọ̀ gbé pé wọn kò fẹ́ lọ agbé kò lọ ní ẹ̀ní bínú. Ẹ tó wá pè padà torí wípé ojú mi ti rí tó nílẹ̀ Yorùbá. Mo rí ìran, mo sì mọ ìran mi, mo mọ wàrà alẹ́ mi. Yorùbá ní kèé ṣe èébú. Tá a bá ti rí èèyàn, ká mọ irú èèyàn tí ń ṣe, ká sì mọ ìwà téèyàn lè wù. Èèyàn lèèyàn máa jẹ́ o, torí pé àwọn kan ń bẹ, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ò sílẹ̀ mí wọn rárá. Ẹ jẹ́ ń gbé pè. Ẹ kú alẹ́ o.
Yes, sir. Ẹ̀ka ẹlẹ́rọ ẹ̀kọ́ ètò fún.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Afa Abduljalil Abdulrasheed ló láti Europe.
Láti ibo ní Europe o?
Yeah, Italy precisely.
Ok, láti Italy. Ẹ bá wa dá sétò.
Ẹ̀kọ́ ètò náà, Ọlọ́run á túbọ̀ mọ́ fún yín sí.
Àṣẹ o.
Ọlọ́run nípa gbogbo àwọn ọmọ Yorùbá pátá. Ẹ lórí ti bàbá wa Professor Banji Akíntóyè Ẹ̀rítọ̀, ẹ á lè bá bàbá wí náà. Ní tí gbogbo àwọn ọmọ Yorùbá sọ náà, ní tí gbogbo àwọn ọmọ Yorùbá sọ náà ni bàbá ń tẹ̀lé. Kì í ṣe pé àwọn ni wọ́n dìídì gbogbo ìfúnra. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹ̀yin àgbàlagbà náà pẹ̀lú àwọn àgbà tó máa ń sọ fún wa lọ́lọ́kanòjọ̀kan, a sì máa ń gbádùn rẹ̀ pẹ̀lú ẹ̀rí. Ó di dandan ká rí ọ̀dàlẹ̀ nínú wa, a lè ṣe. Àmọ́ oníkálukú ni kó dúró déédéé, kó lòun kó má jẹ́ kọ́lọ́run lo òun fún nǹkan tí ò dáa.
Òdodo.
Irú Fẹ́mi Gani Báyọ̀ tó lọ ṣe kínní pẹ̀lú wa náà ti rí gbogbo viral tó lọ́run ra nìyẹn rẹ̀. Àwa ti sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ mọ́ pé ọ̀dàlẹ̀ Yorùbá ìkọ̀ọ̀kan náà lọ́lọ́run ọmọ ọkùnrin wọn. Ọlọ́run á tún wá bá wa mú wọn.
Àṣẹ.
Ọ̀rẹ́ tá a lè mú Ọlọ́run là ń pàdé lọ́wọ́ gẹ́gẹ́ bí wọn bá ṣe bí ẹgbẹ́ tó bí òwe.
Bẹ́ẹ̀ni.
So ìtẹ́mi lè sọ lórí ọ̀rọ̀ yẹn kò jọ àkọ́bá wa lójú. Àwa ti expect ẹ̀dá àmọ́ àti mọ̀ tipẹ́tipẹ́.
Èmi tí mo ti ṣètò lé lórí láti ìpìlẹ̀, mo ti mọ ibi tí ó já sí. Wọ́n sì tún kú, ẹ ríran wò wọ́n kú.
Bẹ́ẹ̀ni, àwọn pọ̀, wọ́n pọ̀.
Ìbáwọn kan ló ta, àwọn kan ló ta wó lọ́wọ́, àwọn kan ló fa Bọ́lá Ìgè lẹ̀, àwọn kan ló ṣekú pa Bíọ́lá, wọ́n kú.
Gbogbo pátá lọ́lọ́run bá wa mú lẹ́yìn ọkọ̀ọ̀kan. Ó rò kí gbogbo ọmọ Yorùbá pẹ̀sì ara wọn lórí nǹkan tí ò tó pẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó máa bá wa mú wọn lẹ́yìn.
Ẹ ṣé gan ni. Yorùbá, ẹ jí lójú oorun, ẹ mọ́ sùn tẹ́ ẹ sùn tó. Ntí Yorùbá sùn tó, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun.
Power on.
Ẹ̀ tá bá sì fẹ́ pè o.
Ìwọ ìwọ, èmi ìwọ. Ìwọ ìwọ, èmi ìwọ. Ó di fá fún oníwò má tẹ̀ ọmọ àwòye lérò fi sọ́yà wọ́n ní ìwò gbé lẹ́bọ̀ o.
Orí WhatsApp nìkan ni a lè pè sí, ká pè sórí +2348023687432. Òun náà ni a pín sójú ìwòran wa yẹn, +2348023687432 ńlá lè pè sí, ńlá lè pè sí. Ẹnìkan ti wà lójú òpó.
Ọkàn rẹ̀ wò ó kedere, ìwò gbé lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi.
Àwa tá a bá ti pè tẹ́lẹ̀, ẹ já fún àwọn ẹlòmíín láàyè kí wọ́n pè wọlé. Àwa tá a bá ti pè tẹ́lẹ̀, àní gbé pè wa o. Àwa tá a ti pè tẹ́lẹ̀.
Wò gbé ọkàn rẹ̀ Owó kọ́kọ́ ojú ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Bó mọ̀ bó mọ̀ o, kó lórí ìlú wòra rẹ̀, kí ìjòyè wòra rẹ̀ wò. Ẹ wo, ẹ máa wò kedere, ẹ wọnú ọkàn o, torí ọkàn ni mo pè bó mọ̀.
Ẹ kálẹ́ o.
Ẹ kú alẹ́.
Ààrẹ.
Ẹ kú alẹ́.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lè tó ẹ̀.
Ọlọ́run ọba á máa bá kí yín lẹ́yìn rẹ̀ ní sísọ o.
Àṣẹ o.
Ìgbà tí ẹ ti mẹ́nu lọ́rọ̀ yẹn, mo ti mọ̀ pé ọ̀rọ̀ gidi lẹ fẹ́ sọ lálẹ́ yìí nìyẹn o. Ẹ dẹ̀ ti mẹ́nu bọ̀rọ̀ yìí, ó ti ń lọ sí bí oṣù mélòó kan nígbà tí Gani Fani Júdásì tó ti lọ kólóyè Sunday Ìgbòho ńlé lẹ ti ṣètò yìí pé nǹkan ti ń bá kan bọ̀.
Bá wí.
Ẹ wí o, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ní báyìí o.
Àbí bàbá ní bàbá lọ́mọ òun èso ọmọ rẹ, ìwọ lọ́rọ̀ lẹ́rù lánàá, wọ́n wá ní apẹ̀rẹ̀dà oníkèégbé wá kọ̀tán. Ọbásanjọ́ tún júwe béèyàn ṣe rí ọlọ́mọ òun ni, ó sì sọ bó ṣe rí kí wálé kí làwọn afẹ́ sọ ń pa rẹ̀ tí ó jọjú.
Kò jọ wá lójú o. Bọ̀bọ̀ náà ẹ aṣọ tó lọ tó wọ̀ lọ gan léni ni aṣọ pupa ló wọ̀ lọ, ẹ ti mọ̀ pé yàn bú ni.
Ó ti parí iṣẹ́ tẹ́ni kọ́ wá ṣe, ó ti parí iṣẹ́ tẹ́ni wá ṣe.
Nígbà tó ti wà ní orílẹ̀ Sunday Ìgbòho yẹn lèmi náà ti ń wò ó pé ẹni kí ló lọ ṣe, àti pé pàápàá àwọn èèyàn tó bá ń gbọ́ prógráàmù yìí tó bá súnmọ́ lóyè Sunday Ìgbòho, Ọlọ́run ọba ló nẹ̀mí rẹ̀, ẹnìkan ikú kò sì ní pa á.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ibi tó dẹ̀ wà yẹn, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, wọ́n á jáde pẹ̀lú ẹsẹ̀ wọn méjèèjì ni, kò ní í párùn jáde lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ṣùgbọ́n àwọn èèyàn tó bá tún súnmọ́ wọn kí wọ́n máa sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́. Kò ń ṣe gbogbo èèyàn téèyàn bá rìn náà ló nífẹ̀ẹ́ èèyàn. Kò ń ṣe gbogbo èèyàn tó jọ́mọ èyí èèyàn náà ló nífẹ̀ẹ́ èèyàn. Ó wà nú ọmọ bàbá, ó wà nú ọmọ ìyá, ó wà nú ẹbí, ó wà nú ará, ó wà nú ilé iṣẹ́. Rọra ṣe, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ náà lálágbára máa máa sọ. Àwọn èèyàn tó bá súnmọ́ wọn kọ́ máa fún wọn ní ẹ̀kọ́. Àwọn èèyàn bó ṣe nágbára tó tán jẹ́ jagunjagun, wọ́n léèyàn tó máa lọ ń rojọ́ fún tá ní ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí. Tá máa ní good adviser. Tó ti eyín bẹ́ẹ̀ yẹn, káwọn náà kọ́ kóra wọn níjàánu díẹ̀. Tó ti eyín, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ni alágbára máa ń sọ jáde.
Ọ̀tá pọ̀.
Tó bá sọ ẹyọ kan, bẹ́ẹ̀ ni ọ̀tá pọ̀. Ẹ wo ohun tí bọ̀bọ́ ẹ̀ ṣe tó ṣe wá yẹn, tó bá wò dáadáa, tó lóye bẹ́ẹ̀ ṣe lóye, bó ṣe lọ lẹ ti ṣe ètò lórí ètò pé ẹ tẹ́ni ìta ló wá ṣe tó wá kò wá ṣe ṣùtá báyìí.
Ẹ rí i pé ojú ẹsẹ̀ ǹjẹ́ ó tutù, mo dẹ̀ pariwo, mo pariwo, mo fẹ́ fótó àwọn èèyàn wọn ò fẹ́ bú wa tán gbà náà òhó bẹ́ẹ̀ bá mọ ilé.
Èèyàn kéèyàn ni bọ̀bọ́ yìí, èèyàn tí ò da, ẹni tíyàwó ẹ̀ rí kọ́ọ̀dù ẹ̀ bó ṣe ń ná ìyàwó ẹ̀ nínú ilé. Èèyàn burúkú ni, èèyàn burúkú ni. Oúnjẹ yẹn ọ̀nà nìyẹn kọ́ máa bá ní.
Ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè.
Ẹ ṣé pọ̀, ẹ kú alẹ́ o, ẹ ti wọlé o. Ẹ lè pè wá padà nígbà náà, bóyá ẹsẹ̀ ń ro tẹ fẹ́ sọ àbí ojú òpó ni, ẹ pè wá padà.
Ọba ń gba tiẹ̀.
Ẹ kú alẹ́ o, àwọn tó ti rí.
Adájọ́ ń gba tiẹ̀. Alófin ń gba tiẹ̀. Balógun ń gba tiẹ̀. Ọlọ́pàá ń gba tiẹ̀.
Ẹ kú alẹ́ o.
Hello, sir. Ẹ kálẹ́ bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú alẹ́ o.
Ẹ yà sà. Ẹ kú ètò. Ọ̀nà àwa pẹ̀lú ní àdúrà ọjà.
Àṣẹ o.
Hello, sir. Ẹ yà sà. Ẹ kú ètò.
Nọ́ọ̀sì ń gba tiẹ̀. Ìgbàgbọ́ ń gba tiẹ̀.
Ètò lè ṣe ká wá, ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ já lọ síbi kókó. Ẹ kú ètò. Ẹ rí i pé mi ì fẹ́ fàyè gba ká máa pè, ṣùgbọ́n bàtà àwọn èèyàn sọ la fi ní ká máa fẹ̀yìn lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Olúwaṣeun ló ń sọ̀rọ̀ látẹ̀kọ̀.
Tó ẹ bá wa dá sétò.
Mo kọ́kọ́ dúpẹ́ pé mo láǹfààní láti pè wọlé lálẹ́.
Ẹ ṣé gan ni.
Nǹkan tèmi kàn fẹ́ sọ sínú ẹ̀ ni wípé àkọ́kọ́, mi ì fẹ́ jẹ́ kí, ṣé ń gbọ́ mi?
Kedere, gbogbo àgbáyé ní gbọ́ yé mi nìkan kọ́ mò ń gbọ́ yín.
Mi ò fẹ́ jẹ́ kí a ti tètè máa bú Fani Káyọ̀dé fún ìwà tí ó hù, nítorí àkọ́kọ́, mo tá a bá fẹ́ achieve nǹkan tí à ń jà fún yìí, à ń láti play politics.
Kò sọ̀rọ̀ nbí tí ẹ̀ ń sọ, ẹ má bínú. Ọ̀rọ̀ kéèyàn wà kó jó lóòótọ́ kó sì jẹ́ olùfọkànsí ìní ká sì mọ ibi tó wà ní là ń sọ yìí. Ọ̀rọ̀ politics kọ́ ni mò ń sọ. Ẹ pé mo ti sọ, kò ṣe aburú ni kéèyàn ó ti inú ẹgbẹ́ òṣèlú kan kó bọ́ síbì kan, ṣùgbọ́n ọ̀tọ̀ ní ká yóò rí èèyàn bíi mùnáfìkì, bíi Júdásì, bíi ọ̀dàlẹ̀ àti ka èèyàn. Ọ̀rọ̀ tá à ń sọ, àwọn ò gbé lórí ọ̀rọ̀ òṣèlú, torí pé èwo lèwo wọ́n ní kò sọmọ rẹ nínú ìbọn, àáyá ni àbí ẹ̀tù àbọ́ta, èwo lọmọ rẹ nínú ìbọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ká má jẹ́ alábọ̀dé síran wa ẹni tá à ń sọ. Ẹ kú alẹ́ o.
Ẹ sà, ẹ kú ètò náà.
Ọlọ́run ló lè tó. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Àfàtà Alfa Abdul Abdulrasheed náà. The last caller yẹn náà, ọ̀rọ̀ tí à ń sọ ń bìbà yìí kìí ṣe pé ẹni wọ́n ń lo bá wọn ṣàwò. Nǹkan tó ṣe yẹn kìí ṣe nǹkan tó dáa tí ò bójú mu ìwà. Àṣà àfẹ́ mọ̀ tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe irú nǹkan báyẹn, kò sí tí wọ́n lè ṣe ní kọ̀rọ̀ náà níṣe pamọ́. But ẹni yìí ò ṣe pamọ́, ó ṣe jáde reality, wọ́n tún interview rẹ̀, ó tún sọ̀rọ̀, ó tún farabalẹ̀ sọ̀rọ̀. Wọ́n tún bí léèrè àwọn question, ó tún answer. So purposely ní nǹkan tí wọ́n ṣe yẹn. So àmọ́ Ọlọ́run ló mọ inú oníkálukú. Àmọ́ ìrìà ìtawà rí appearance wọn làwa ń sọ̀rọ̀ lé lórí is very bad. Àfẹ́rù nǹkan báyẹn lẹ̀.
Àfọ́dàlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ ṣé gan jàre. Ọ̀rọ̀ òṣèlú kọ́ là ń sọ. Àní ẹnìkan ṣe bọ́ láti inú ẹgbẹ́ kan lọ sínú ẹgbẹ́ kejì. Ìjọ tara ẹ ti báyé ni wọ́n ti ń ṣe é. Bọ́ bá wù yẹn lè kókó òǹlu kan kó sọ pé ìlú kan lòun ọ̀lọ́ máa gbé tọrọ bá. Àmọ́ àfẹ́ ọ̀dàlẹ̀ ẹni tí ń tànà Yorùbá ọ̀dà o. Ibo larákùnrin wà? Òun ní bá Nnamdi Kanu ṣe o, òun náà ní bá olóyè Sunday Igboho ṣe. Ó ní sọ pé kí Yorùbá àti Ìgbò kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n jọ ja ìjà yìí. Ẹ wo nǹkan o, ẹ múra sí i.
Wòra rẹ̀ ká mòfin wòra rẹ̀. Kí dókítà wòra rẹ̀, kí nọ́ọ̀sì wòra rẹ̀. Ẹ wò, ẹ wò rí, ẹ máa wò kedere. Ìwògbè lọ́kàn, ọkàn ni wògbè. Olùkọ́ wòra rẹ̀, kọ́mọdé ìwé wòra rẹ̀. Ẹ wò rí, ẹ wò kedere. Ìwògbè ọkàn.
Kó tó di pé a lọ sùn ní alẹ́ yìí, ẹ jẹ́ á wòra wọ dáadáa o, ọmọ Yorùbá. Ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá? Ṣé lóòótọ́ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ń bẹ lọ́kàn rẹ? Ṣé lóòótọ́ kìí ṣe torí ntọ́ jẹ àti ntọ́ fẹ́ jẹ́ èlò ṣe ń ṣe bí èèyàn lójú àwọn èèyàn tí gbogbo ọmọdé tàgbà ń kan sára sí ọpẹ́ ní ire ní ọ́, àmọ́ tó ṣe pé ẹni bú ni ọ́, tó ṣe pé ìkà ni ọ́, tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó ṣe pé bílẹ̀ Yorùbá bá lè bàjẹ́ kó bàjẹ́, bílẹ̀ Yorùbá bá lè dàrú kó dàrú, ẹni tí ń bẹ lẹ́mìí rẹ. Àmọ́ máa rántí o, ojú ọ̀nà ilẹ̀ Yorùbá tí ò da, ìfẹ́ mọ̀rú ẹgbẹ́ òṣèlú tó jẹ́, ìwọ náà ó rìn bẹ.
Ọmọ rẹ̀ ó rìn bẹ̀, aya rẹ̀ ó rìn bẹ̀, bí rẹ̀ ó rìn bẹ̀. Oúnjẹ tó wọ́n ń lù ú gógógó, aráalé rẹ̀ ìwọ náà lọ ọjà ó jẹun. Àròmí ẹ̀rọ mọ́ o, àròmí ẹ̀rọ mọ́. Ní ìgbà táwọn Bọ́lá Ìgè ń ṣèjọba, yààyò lomi. Báwa bá ti iléèwé bọ̀, gbogbo ẹ̀rọ ń bẹ níta gbangba, á sì sórí, ó ti dohun ìgbàgbé. Nígbà tí Water Corporation ṣe ń ta table water, tí wọ́n ń ta pure water, níbo láti rómi o, níbo láti rómi? Ẹ wọ́n ní ṣèbí títà náà la fẹ́ tà tí bẹ́nu ilé eléyìí náà. Wọ́n wá di pé bọ́ọ̀wù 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 ìlà ń gbẹ́, táwọn onímọ̀ sì ń sọ fún wa yìí pé àwọn bọ́ọ̀wù tá à ń gbẹ́ yìí, ó lè kó ìpalára bá ìlú lọ́jọ́ iwájú. Ọlọ́run ti fún èèyàn lómi. Táwọn bàbá wa bá fẹ́ tẹ ìlú láyé ijọ́, wọ́n wá ibi tí omi wà, wọ́n mọ̀ bẹ̀, wọ́n wá lọ gbé ìlú sí ọwọ́ òkè, wọ́n ò ní odò tí wọ́n lọ, wọ́n ó jẹ́ kí ìlú ó jìnnà sí ẹ̀dí odò, bábà ẹ̀gbin àti àwọn nǹkan tí wọ́n bá ń ṣe kó má bàa dé odò. Bọ́lá ń ṣe fi káàkiri nu. Àmọ́ lónìí, ànípàwá la fẹ́ ṣe gbogbo ìjọba ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jí, ká gba àṣẹ padà sẹ́lẹ̀kùnjẹkùn báwọn òyìnbó ṣe fi í lẹ̀, ìní ìlọsíwájú fi lè bá wa o. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ilẹ̀ Yorùbá ò ní ọjọ́ ọ̀la kankan o. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Ẹ máa múra sílẹ̀. Àwọn ìtàn ńláńlá ńlá tá a fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́. Ìyá wa yìí sáà ń pè mí látàárọ̀, bẹ́ẹ̀ ni ń padà, ó ń gbé àwòrán ẹni náà wá, ń padà látàárọ̀ bẹ́ẹ̀ ṣe ń pè mí, torí pé a fẹ́ lọ fún àwọn ìrìn àjò nípa ìtàn ńlá tí a fẹ́ bẹ̀rẹ̀ ní àìpẹ́. Ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀já sáré gbé pè. Ẹ kú alẹ́ o.
Ẹ kú ètò, ẹ kú ètò.
Arípẹ́ tí ń gbìyànjú látàárọ̀ tó ń padà.
Ẹ kalẹ́ o. A ti ń pè láti ẹ̀kan, bẹ́ẹ̀ ni o, mò ń pè láti Canada, Toronto, Canada.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè, ibi tẹ́ mọ́ lọ́mọ mọ́tútù nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí atẹ́gùn làwa tó ń fẹ́.
Canada.
Ooru náà máa wà, atẹ́gùn làwa ń fẹ́ yìí.
Ah, ooru yẹn ò dáa. Àwa náà wà ní sọ́mà, ooru ò dáa. Ooru ò dáa.
Àwọn
Mo rí yín ibẹ̀ ṣe mo rí yín bẹ̀ ṣe ń fa bẹ̀bẹ̀ fẹ́rà.
Àwọn àlè tán jẹ abáni àtàn jẹnẹrétọ̀ ní sáré wo gbogbogbogbogbò rẹ̀.
Mo rí. A máa pariwo lóòótọ́ ni, lóòótọ́ ni.
A máa mú mọ́ra ní ibi táwa bára wa lọ.
Ah, ó ti di bárakú.
Ibi táwa bá.
Ó ti di bárakú. Ó kàn ń dùn wá ni láti iye ọdún táwa ti wà níbí pé ìlú yẹn ò ní ìlọsíwájú kankan.
Ẹni tó wá ń dùn mí ni pé àwọn bùrọ̀dá wa tí wọ́n ń ṣèjọba, wọ́n máa ń wọ́dọ̀ yín, wọ́n rí bí ìlú ṣe rí.
Wọ́n wá bí ojú wọn ò fọ́. Wọ́n wá ń ra lé sí bí wọ́n ń rí bí gbogbo bí ṣe rí, kò yé mi, èṣù tó ń gbénu wọn. Tán lè ṣe tilẹ̀ bàbá wọn bẹ́ẹ̀. Tó jẹ́ pé owó táwọn ń kó ní Nàìjíríà, òun náà kó wá síbí, wọ́n ra lé síbí.
Èyí tó dùn mí jù, Wọ́n dáko orílẹ̀-èdè 10 tí ojú ọ̀nà wọn dáa jù ní Áfíríkà. Ẹ lè gbà pé kò sí Nàìjíríà ńbẹ̀. Rwanda, Côte d'Ivoire ń bẹ ńbẹ̀, kò sí Nàìjíríà ńbẹ̀ táwọn ojú ọ̀nà wọn dáa.
Rwanda dáa, a rí gbogbo ẹ̀, a rí gbogbo ẹ̀. Ẹ rí ọ̀nà Ṣàngó Ọ̀tà, ẹ wo bọ́nà Ṣàngó Ọ̀tà ṣe rí játijàti.
Mínísítà wa ti lọ ọbẹ̀ o, Fáṣọlá ti lọ o, wọ́n bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ nígbà wọn aráàlú ti gbégi dínà, wọ́n mọ̀ pé wàhálà lè ń bọ̀ yìí, ẹni ẹ̀ fi lọ.
Ẹ wo, àdúrà là ń gbà kọ́lọ́hún gbà wá o, kí Yorùbá nation kó tètè dé o. Torí the best nìyẹn o, Yorùbá máa dá dúró o.
Àṣẹ o.
A lè a tiẹ̀ lè a lè dúró, Yorùbá máa dá dúró, ohun tá a fẹ́ nìyẹn.
Ìní o.
A ò dẹ̀ fẹ́ restructuring, oko parun ni restructuring, oko parun ni.
Ṣe rí màmá wa, ọ̀nà méjì lèmi mọ̀ dúró sí. Tí wọ́n bá tiẹ̀ ní pé kákọ́ tiẹ̀ ọ̀kọ́ gbà á, ká gba ẹlẹ́kùnjẹkùn.
Àfẹ́ yẹn, irọ́, àfẹ́ yẹn, létà létà máa tẹ̀yìn ẹ̀ yóò ní dáa.
màmá wa, màmá wa, Ẹ màmá wa, ẹ ṣáàjà ṣe sùúrù. Ẹ ṣe ṣe lọ́wọ́ ṣe sọ pé àwọn tiẹ̀ tí kọ́kọ́ gbà yún un ná, ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́, ká kọ́kọ́ dúpẹ́. Àmọ́ ibi tá à ń lọ, màmá wa, ẹ ṣe sùúrù, èmi ò sínú ẹni tí ń tẹ̀yìn. Àmọ́ ibi tá à ń lọ, ẹ ojúbọ̀rọ̀ ṣe ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Fúlàní ò Fúlàní ò ní.
Eléyìí ti gbà á. Dádì, ojúbọ̀rọ̀ ilé ẹjẹ́ eléyìí ti gbà á, ó ti gbà á fún wa. Yà, ó tọ̀ ní tó bá ti lójú Ọlọ́run ló bá wa rìnrìn àjò yìí.
Bẹ́ẹ̀ ni màmá wa, mo mọ̀ pé àdé
Ẹ lọ bèèrè látàrí Ifá kẹgbẹ́ sọ́fà pásítọ̀ tó lóòótọ́ ní Nàìjíríà.
èmi Màmá wa, èmi mọ̀ pé àdélẹ̀ lérí lágbára Ọlọ́run. Màmá wa, èmi mọ̀ pé àdélẹ̀ lérí.
Olúwa ti sọ wípé Nàìjíríà.
Ẹ ṣé gan ni màmá wa.
Olóhùn ti pín tó, kò sí ọ̀nà àbáyọ ọdún pé kólíkálukú máa lọ, ọ̀nà àbáyọ nìyẹn.
Ẹ ṣé gan ni ìyá wa, ẹ ṣé gan ni púpọ̀. Olóye lọ̀rọ̀ yé. Pínpín orílẹ̀-èdè, pàápàá níbi tí àwọn òmùgọ̀ tí wọ́n ti ń ṣe olórílé ọlọ́gbọ́n, níbi tí àwọn ọlọ́gbọ́n tẹ́ ti torí àkúnjẹ tẹ́ ti sọra wọn di nǹkan míì. Bàbá pín, àwọn ọba ó bu ọwọ́ lù ú, àwọn gómìnà ó bu ọwọ́ lù ú, àwọn sẹ́nẹ́tọ̀ wa, ilé ìgbìmọ̀ asòfin láti ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba tó wà tó fi déjọba àpapọ̀ ni wọ́n ó bu ọwọ́ lù ú. Àwọn ìtẹ́ bá bọwọ́ lù, tẹ́ bá gbé lọ sí àjọ ìṣọ̀kan àgbáyé ẹni wọ́n tó lè tẹ́wọ́ gbà ní tààràtààrà, ní tààràtààrà. Ẹgbẹ́ kan nu o, ẹgbẹ́ kan nu. Àwọn ọmọ ìlú àtọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá bu ọwọ́ lùwé, àwọn náà lè gbé lọ rú ìtọ́pọ̀lọpọ̀ wá ń ṣe, àwa náà lè ṣe. Ṣùgbọ́n bó làwọn aláṣẹ, àwọn olórí, àwọn adarí wa wà ń bí ọ̀rọ̀ yìí? Tèmi náà lẹ ti gbọ́ ohun tẹ́ ń sọ yìí pé àwọn ajìjà tẹ́ ń pè fún ìjọba kílẹ̀ Yorùbá dá wà, wọ́n láà yàtọ̀ sí Boko Haram, wọ́n láà yàtọ̀ sí tó.
Wòra rẹ̀ ẹ̀wò rí ẹ̀wò kedere ìwògbé ọkàn.
Ìtì ń bẹ nílẹ̀ Yorùbá, alábọ̀dé ń bẹ nínú ọmọ Yorùbá, àwọn ọ̀tá tí wọ́n kó sáàrin wa wọ́n ń bẹ nínú wa, ń bẹ nínú àwọn ẹlẹ́sìn, ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn ìbílẹ̀. Alábọ̀dé pọ̀, alábọ̀dé pọ̀. Ìbẹ́ gbọ́ pé gbà wọ́n lọ sílé Olóyè Sunday Igboho, wọ́n ní wọ́n tún gbé babaláwo lọ́wọ́. Ẹ múra sí i, ẹ múra sí i, ẹ múra sí i, ẹ múra sí i, Yorùbá, ẹ múra sí i. Àfi bímọ lọ, àfi bímọ lọ o, àfi bímọ lọ, àfi bímọ lọ, ayé ò mọ̀ ní torí mi bàjẹ́ o, àfi bímọ lọ.